The Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ní orúkọ Kristi Jésù ní a kí wa kúrọ̀lẹ́ láti Emmanuel Baptist Church ti ìlú Ọ̀yọ́ níbí. A kí wa kú iṣẹ́ nípa ti Olúwa, kú iṣẹ́ òòjọ́ wa láti òwúrọ̀. Gbogbo àkókò yìí, Olúwa yóò mú wa làájá, oore ọ̀fẹ́ Kristi kò sì ní fi wá sílẹ̀. Lónìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a tún ti dé nínú ẹ̀kọ́ Bíbélì wa ti àárín ọ̀sẹ̀. Ẹ̀kọ́ wa náà sì ń tẹ̀síwájú nípa ìgbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ẹ̀kọ́ tó máa jẹ́ second to the last nínú ààwẹ̀ Kìrìsìtẹ́nì lélẹ́yìí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ní ọjọ́ 8 a ó lè mú wá sí ìdánidúró nígbà tá a wo ọ̀nà wo ló fi yẹ kí a parí àwẹ̀ wa, how to break our fast. Ṣùgbọ́n lónìí, a fẹ́ wo àwọn ọ̀nà tàbí àwọn èròǹgbà tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gbààwẹ̀ tí kì í sì ṣe pẹ̀lú ìbámu nínú Ọlọ́run. Ní àrùn gbọ̀ngbọ̀n ìbàrẹ̀ ẹ̀kọ́ wa, mo ti sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ní bá ṣe ń gbàwẹ̀ Kìrìsìtẹ́nì òye wọ́n kàn ń bá wọn akẹ́jọ́ ń gbàwẹ̀ ni. Tí nǹkan ò bá sì yéèyàn, èèyàn ò lè ṣe é lọ́nà tí yóò fi gbà mú inú ẹni tó rán yàn níṣẹ́ yẹn dùn. So in other words, tí a bá ní ète tàbí èròǹgbà tó dára láti fi gbàwẹ̀, ìgbàwẹ̀ wa yẹn kò lè mú inú Ọlọ́run dùn. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a fẹ́ wo àwọn ọ̀nà tí ó tọ̀nà tàbí àwọn èròǹgbà tí ó tọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ fi ń gbàwẹ̀ lónìí. Ẹ jẹ́ ká lọ láti gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún àánú ìgbà ọ̀pẹ wa. A tún lọ nú ẹ̀kọ́ wa. Olúwa, bá wa lọ, ẹ gba gbogbo ògo, ẹ jẹ́rìí wà láàyè yín lórúkọ Jésù Olúwa wa. Níjẹ̀jọ́, àwo kí ni àwọn àǹfààní tá a lè rí nípa ìgbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì nínú ẹ̀mí? Àwọn àǹfààní nínú ẹ̀mí, a rí mọ̀ pé yóò mú wa ká ní ìpòǹgbẹ rere fún Ọlọ́run. A mọ̀ pé ìgbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì pàápàá yóò mú kí Ọlọ́run kó wẹ ọkàn wa mọ́ nígbà tí ò sí oúnjẹ tí ẹ̀mí mọ́ sì lè ní oore ọ̀fẹ́ láti wà ńbẹ̀. Yóò mú wa ká lè ní ìyìn tó yanrantí. Yóò mú wa ká lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí tàbí ká lè dá ohùn Ọlọ́run mọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àní níparí, yóò ràn wá lọ́wọ́ púpọ̀ láti lè ní ìpòǹgbẹ àti inú dídùn nínú Ọlọ́run. Lónìí, àwọn ẹsẹ̀ Bíbélì méjèèjì tá ó lò, òdú ni wọ́n. Ní àkókò ìgbàwẹ̀ yìí, a ti lo ọ̀pọ̀lọpọ̀ wọn. Àìsáyà, a ti lo méjèèjì yìí ní àkókò ìgbàwẹ̀ yìí dáadáa. Àìsáyà orí 68, that's verse 50, chapter 58, ẹsẹ̀ 3 sí 5, ó common dáadáa. Mátíù orí 6, ẹsẹ̀ 16 ti dé 18. Nítorí ó ṣeéṣe ká ti fẹ́ gbàgbé rẹ̀ díẹ̀, màá sáré lọ nínú Àìsáyà 58 yẹn. Mi ní ká Mátíù orí 6 torí gbogbo ìgbà ni à ń lò yẹn. Àìsáyà 58 láti ẹsẹ̀ 3: nítorí kí ni àwa ṣe ń gbàwẹ̀ tí ìwọ kò sì rí i? Nítorí kí ni àwa ń jẹ ọkàn wa níyà tí ìwọ kò sì mọ̀? Kíyèsí, ní ọjọ́ àwẹ̀ yín, ẹ̀yin ṣe afẹ́, ẹ sì ń fi agbára múni ṣe gbogbo iṣẹ́ yín. Kíyèsí, ẹ̀yin ń gbàwẹ̀ fún ìjà àti aáwọ̀ àti lílù nípa ìwà búburú. Ẹ má ṣe gbàwẹ̀ bíi ti ọjọ́ yìí, kí a lè gbọ́ ohùn yín ní òkè. Àwẹ̀ irú èyí ni mo yàn bí? Ọjọ́ tí ènìyàn ń jẹ ọkàn rẹ̀ níyà láti tẹ orí rẹ̀ ba bíi koríko odò, àti láti tẹ aṣọ ọ̀fọ̀ àti eérú lábẹ́ rẹ̀. Ìwọ ó ha pè yìí ní àwẹ̀ àti ẹjọ́ ìtẹ́wọ́gbà fún Olúwa? Ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ lónìí, láti àkókò tí Àìsáyà ti kọ ìwé yìí nípa ìmísí Ọlọ́run títí tó fi di àkókò yìí, láti mọ̀ wípé nítòótọ́, tí a bá gbàwẹ̀ ní ọ̀nà tí inú Ọlọ́run ò dùn sí, àwẹ̀ wa ò jẹ́ ìtẹ́wọ́gbà. Ìdí nìyẹn tí Jésù fi kọ́ àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, bó ṣe yẹ kí wọ́n gbàwẹ̀ lórí pé ńgbà tẹ́yìn máa ń gbàwẹ̀, ẹ má fajúro bí àwọn àgàbàgebè. Tẹ́ bá fajúro tàbí tẹ́ gbàwẹ̀ nítorí ọ̀nà kan tàbí òmíràn tó yóò lòdì sí ète Ọlọ́run, Àwẹ̀ yín kò jẹ́ ìtẹ́wọ́gbà. A fẹ́ wo bí ọ̀nà márùn-ún tí a fi lè gbà àwẹ̀ tó jẹ́ pé ọ̀nà tí èròǹgbà wa kò bá ti Ọlọ́run mu, improper motives for fasting. Àwọn ọ̀nà tàbí èròǹgbà tí ó tọ̀nà tá a fi ń gbà àwẹ̀ sí Ọlọ́run. A fẹ́ wo bíi márùn-ún pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Àkọ́kọ́, tí a bá ń gbàwẹ̀ láti lè tẹ́ ènìyàn lọ́rùn tàbí láti ṣe kárí mi. Fasting to impress people is one of the wrong motives or improper motives by which people do their fasting. Nígbà tá a bá gbàwẹ̀ láti lè tẹ́yàn lọ́rùn tàbí láti lè fi hàn wípé àṣekárí mi. Èyí ni Jésù sọ fún wa pé nígbà tí ẹ bá ń gbàwẹ̀, má dàbí àwọn àgàbàgebè tí wọ́n á rò pé nígbà wọ́n ń gbàwẹ̀ yẹn, wọ́n á máa sọ fún ayé pé àwa ń gbàdúrà, I mean, àwa ń gbàwẹ̀. Ṣùgbọ́n wọ́n nígbà tó bá ń gbàwẹ̀ rẹ, má ṣe fajúro rárá, fi òróró kun ojú rẹ, wẹ̀ kí gbogbo èèyàn má tiẹ̀ mọ̀. À ń gbàwẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n àwẹ̀ tá a bá gbà láti lè fi impress àwọn yẹn pé àwa ń gbàwẹ̀ lójoojúmọ́, à ń gbàwẹ̀ báyìí lónìí, à ń gbàwẹ̀ báyìí lọ́la, kì í ṣe ọ̀nà tí inú Ọlọ́run dùn sí. Inú Ọlọ́run ò dùn sírú ẹ̀, kò sì gba àwẹ̀ yẹn. Ọ̀nà mìíràn ni pé nígbà tí yẹn bá ń gbàwẹ̀ láti lè fi hàn pé òun jẹ́ pípé. Another improper motive for fasting is fasting to prove oneself righteousness, to prove one's righteousness. Nígbà tí yẹn bá ń gbàwẹ̀ láti lè wò pé òun lòun pé tàbí lòun gbọ́n tàbí àwọn ni wọ́n mọ àwẹ̀ gbà, irú eléyìí inú Ọlọ́run kò dùn sí rárá. A sì rí mọ̀ nígbà tí Jésù ń pa òwe fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní Lúùkù orí 18, tàbáwo láti ẹsẹ̀ 9 sí 14, Luke chapter 18 verses 9 to 14, Jésù ń sọ̀rọ̀ nípa agbowó òde kan níbẹ̀ yẹn àti Farisí. Agbowó òde òun lọ, ó ń gbàdúrà sí Ọlọ́run rẹ̀ láì tí gbójú. Farisí lọ sínú sínágọ́gù láti gbàdúrà sí Ọlọ́run rẹ̀. Agbowó òde náà lọ. Farisí wá ń sọ fún Ọlọ́run nínú àdúrà rẹ̀ pé, àwa ò dàbí àwọn agbowó òde yìí, àwa máa ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì láàrin ọ̀sẹ̀, àwa màdúrà gbà, àwa ń gbàwẹ̀, àwa péjọ àwọn agbowó òde yìí lọ. Bíbélì sọ fún wa wípé ìgbà táwọn gbowó òde ó sì gbàdúrà tiẹ̀, ó ní, "Olúwa," Bíbélì kò tilẹ̀ gbé ojú rẹ̀ sókè, kò lè gbé ojú rẹ̀ sókè, "Olúwa, dáríjì mi nítorí ẹlẹ́ṣẹ̀ ni mí." Agbowó òde rẹra rẹ̀ sílẹ̀ lábẹ́ ọ̀wọ̀ Ọlọ́run. Farisí sì gbéra rẹ̀ ga, ó ń fi hàn wípé òun pé ju agbowó òde lọ. Kí ni Jésù sì sọ? Ó ní agbowó òde ti gba èrè rẹ̀ náà. Ó ní, I mean, Farisí ti gba èrè rẹ̀ náà, agbowó òde lọ sílé pẹ̀lú ìdáláre. Farisí ti gba èrè rẹ̀ nítorí pé ó gbéra rẹ̀ ga. So ẹni yòówù tó bá ń gbàwẹ̀ láti lè prove pé òun mọ́ tàbí òun pé, ẹni tó bá ń gbàwẹ̀ láti lè ṣáta àwọn ẹlòmíì pé ẹ̀yin ò lè gbàwẹ̀ bí tó bá, inú Ọlọ́run ò dùn sí, Ọlọ́run kò sì gba irú àwẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà kẹta tí inú Ọlọ́run ò fi dùn sí téèyàn fi lè gbàwẹ̀, another improper motive for fasting is if one is trying to compensate one's deliberate sin. Nígbà tí èèyàn bá ń gbàwẹ̀ láti lè fi bo ẹ̀ṣẹ̀ tó mọ̀ọ́mọ̀ dá mọ́lẹ̀, láti fi lè ṣe àbòmọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá. Òwe Yorùbá kan sọ wípé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò ní dáríjì. Nígbà tí ọmọ bá ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn tó ti dá ẹ̀ṣẹ̀ kan, tó ní kẹ́ ẹ má kẹ́ ẹ jọ ẹ foríjì òun, tẹ́ ẹ foríjì, tó tún dọjọ́ kejì tó tún lọ dá ẹ̀ṣẹ̀ kan, tó sọ pé, à bàbá mi ó kúkú foríjì mi, tó wá sáré nítorí wípé ká má bàa nà á láti lọ ṣe ohun kan, ó sì ti ṣe àwọn ohun burú nínú mímọ̀ rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ń gbàwẹ̀ pé tí mo bá ti gbàwẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tí mo dá the other time, Ọlọ́run ó dáríjì mi, tàbí tí mo bá ti dẹ́ṣẹ̀ tán, màá sáré lọ gbàwẹ̀ kí Ọlọ́run kó dájọ́. A lè bribe Ọlọ́run, a lè ṣe ojúṣà, a lè rí ojúṣàájú Ọlọ́run nípa àwẹ̀ gbígbà. A lè fún, a lè bí Ọlọ́run, a lè fi àwẹ̀ wa ṣe àbẹ̀tẹ́lẹ̀ fún Ọlọ́run. We cannot bribe God with our fasting. If there's anybody who is fasting in order to compensate for his deliberate sin, such a person is fasting in an improper motive, and is an improper motive for fasting. God can never be pleased.
With such a fast. So inú Ọlọ́run ò lè dùn sírú àwẹ̀ bẹ́ẹ̀. Àìsáyà orí 28, àmì orí 68 tá a kà yẹn, Àìsáyà orí 68 nínú ẹsẹ̀ 3 àti 4, a lè rí eléyìí níbẹ̀, Àìsáyà 58:3 and 4. Bákan náà, ọ̀nà mìíràn tá a tún lè fi gbà àwẹ̀ tí inú Ọlọ́run ò lè dùn sí, another improper motive for fasting is to carry out a religious formality. Nígbà tí a bá ń gbà àwẹ̀ yẹn wípé ó ti pọn dandan fún wa láti gbà á gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó àtàmú, tí èsì pé bóyá àwẹ̀ yẹn ti ọkàn èèyàn wá. Jésù ń kọ́ wa nínú ẹ̀kọ́ nínú Mátì orí 6 yẹn, ẹsẹ̀ 16 sí 18 yẹn, wípé àwẹ̀ wa gbọ́dọ̀ ti ọkàn wá. Kì í ṣe pé nítorí wọ́n mú wa ní dandan, kì í ṣe pé nítorí wọ́n mú wa ní túláàsì láti gbà àwẹ̀ yẹn. One cannot be forced to have or to observe Christian fasting. Your intention to fast, your desire to fast should come right from your heart. So àwẹ̀ tí ò bá ti ọkàn wá, àwẹ̀ tí ò ti ọkàn wá, àwẹ̀ tí ò ti ọkàn wá, inú Ọlọ́run ò dùn sí. A lè sọ pé ńgbà tí wọ́n ní pé ká máa gbà àwẹ̀, túláàsì náà ni, ọkàn wa ò sí níbẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí òbí, nígbà tí ọmọ wa bá lòun fẹ́ràn wa, nítorí wípé ó pọn dandan fún un láti jíṣẹ́ fún wa ni, kì í ṣe pé ó tọkàn rẹ̀ wá, inú wa ò lè dùn. Bákan náà ni ẹni tó ń gbàwẹ̀ tí ò ti ọkàn rẹ̀ wá, tó jẹ́ pé nítorí ẹ̀sìn, láti lè bá ẹ̀sìn dọ́gba ni, inú Ọlọ́run ò dùn sí eléyìí. Olúwa yóò ràn wá lọ́wọ́. Àwọn ọ̀nà bíi mélòó kan tá a lè fi lè gbàwẹ̀ tí inú Ọlọ́run ò dùn sí òun láti rí i. Tí Jésù ò bá ti dé ní ọjọ́ 8, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a ó kásẹ̀ ẹ̀kọ́ nípa ìgbà àwẹ̀ wa yìí nílẹ̀ nígbà tá a wò báwo, ọ̀nà wo ló yẹ ká gbà láti lè parí àwẹ̀ wa. How do we break our fast? Àwọn ọ̀nà wo ló yẹ ká gbà? Irú oúnjẹ wo ló yẹ kó jẹ ká jẹ? Irú ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? A sì gbàgbọ́ pé Olúwa yóò ràn wá lọ́wọ́. A ó tayọ ọjọ́ 8 ní orúkọ Jésù Olúwa wa. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tòní náà. Bákan náà, gba ọpẹ́ wa. Olúwa, ní ọjọ́ 8, ẹ tún kà wá yẹ. Oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.